TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀. Má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ kú ojúmọ́ ayọ̀, ojúmọ́ ire, ojúmọ́ ìdùnnú níbi gbogbo tí ẹ ti ń wò wá lórí ìkànnì BGI TV, lórí ètò yín, ètò wa, Ojúmọ́ Aláyọ̀, ibi tí a ti máa ń mú àwọn ìròyìn èyí tó ń lọ káàkiri wá fún yín. Ẹ má wàá gbàgbé o, lórí YouTube a wà lórí Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ like, ẹ subscribe, kẹ́ sì pín káàkiri fún àwọn ènìyàn kán lè mọ ohun tẹ̀yin náà ń jẹ́ ìgbádùn. Lórí Facebook, a wà lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram, a wà lórí gbàgede ìmọ̀_22. Ṣàwárí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú amóhùnmáwòrán yín, òun lẹ máa pè láti kàn sí yàrá ìpolówó ọjà. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé ọjà téèyàn bá gbé sílẹ̀ tí kò bá polówó, ìmọ̀ kùtà ni. Ọjà tèmi àti yín kò ní kùtà láṣẹ Èdùmàrè.
Àmì àṣẹ o.
Ọ̀gbẹ́ni Bẹ́mbẹ́yẹ́kẹ́, àkó ojúmọ́.
Ojúmọ́ aláyọ̀ náà, ìfẹ́ Olúwa pọ̀. Ọ̀dà wọ́n ní ọ̀pálámbá ni wọ́n pègò igbá tó sì fọ́ wọ́n lò ní pàǹkàrà ìkòkò tó fọ́ ńlá pàdé afọ́kù bíríkì lùgbùlùtù àlàkù gi òun làpólàgì igbá ilé wọ̀ sì ní fọ́. Ìkòkò àtijọ́ wọ̀ sí ní dàpáàdì àwa ní sọnù ká tó sọnù àsì ní fàkà kan jẹ́ kó sì ló ń jẹ́ bẹ́ẹ̀ kò ní talé wa lọ́ọ̀dẹ kó wá. Ẹ kú ojúmọ́ o, ẹ sì kú kalẹ̀ lọ́ọ̀dẹ bí ẹ ti ń láǹfààní àti máa wá rokoṣo níkànnì BGI TV. Ojúmọ́ aláyọ̀ sì lètò lójúmọ́ òní. Olúwa tóbi lọ́ba Fásùgbà ló kọ́ mi ò, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan sì ń pè mí lónìí lónìí ni mo tún wí fún yín, ẹ tún gbọ́ lónìí Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ọ̀dà óyá, ká bẹ̀rẹ̀ sí gbéra ńlẹ̀. Àwọn kókòrò yìí dúró wájú wa tán kanlẹ̀ kórókó bí ìgbèyàn kókò kókó nù kòkò tó sì à ń kanlẹ̀ lóníkókó. Àkọ́kọ́ ròyìn tó ń jáde bọ́rọ́ síwájú mi ní sọ wípé n ò rírú eléyìí rí. Wọ́n wípé èèyàn fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni tọ̀ ìyẹn bẹ́ẹ̀. Èkejì bí rẹ̀, wọ́n ní Olúwo tilẹ̀ wò ó ṣe tuntun táwọn kan ò ṣe rí. Olúwo tilẹ̀ wò dádé o fún ìyàwó rẹ̀ tuntun. Làbárí ìròyìn ń bọ̀ láìpẹ́.
Lójú ìwé ìròyìn èyí tó wà ní ọwọ́ tèmi níbí báyìí, gómìnà ìpínlẹ̀ Èkìtì Káyọ̀dé Fáyẹmí ní òun ti ṣetán láti gbéná wojú àwọn alágbára tí ó fẹ́ dènà ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà bí òun bá di ààrẹ ní ọdún 2023.
Tinubu báwọn oníròyìn sọ̀rọ̀ lásìkò tó kúrò lọ́dọ̀ ààrẹ Muhammadu Buhari nínú ìpàdé ìdákọ́ńkọ́ ilé tí wọ́n ṣe. Àwọn olóyè kò lọ́fun yọ̀yọ̀, wọn ní bàbá ẹ mọ̀ ń pọ̀ tẹ̀ ń díje dupò ààrẹ lọ́dún 2023 lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC tó wà. Ìgbà Tinubu sọ̀rọ̀, ó wí pé òbewudé, ó ṣàlàyé àwọn làbárí ọ̀rọ̀ kan, ẹ gbọ́ lójúmọ́ tó mọ́ lónìí.
Ní ìrìn asán ni ìrìn rẹ o tí ò bá bẹ ibi tí àwọn Fúlàní ti ṣe ní ọṣẹ́ ní Nàìjíríà. Ta ló sọ èyí? Ẹ gbọ́ nígbà tí a bá mú ìròyìn wá lẹ́kùnrẹ́rẹ́.
Olíṣe ọwọ́ tẹ̀ ẹ́, wọ́n sì gbé lọ ilé ẹjọ́. Ilé ẹjọ́ dájọ́ fún un lórí fífipá lájọṣepọ̀ pẹ̀lú Táyé Kẹ́hìndé tó jọ́mọ ọ̀rẹ́ rẹ̀. Ibo ló ti ṣẹlẹ̀?
Bó ló ṣe wáyé, ẹ gbọ́ làbárè lónìí.
Lójú ìwé ìròyìn Platform Times ni wọ́n ti sọ wípé ọwọ́ tẹ ọmọkùnrin kan tó ń po sawdust àti sìmẹ́ǹtì papọ̀ fún àwọn ènìyàn gẹ́gẹ́ bí àgúnmu.
Èyí pọ̀ jù, kó ló ṣàánú wa. Tọ́ àwọn ìròyìn ọ̀nù tá a bẹ̀rẹ̀ sí máa kà á tán fún yín lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ lójúmọ́ tó mọ́ lónìí. Ẹ mọ̀ wípé bí ò bá ti ṣe BGI kò lè jẹ́ BGI ọ̀yà láàárọ̀ ọ̀tọ̀ gbà. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ̀ mí lẹ́ẹ̀kan sí. Bẹ̀m̀bẹ̀yẹkẹ lẹ́sìn tó ń pè mí lónìí lónìí ni mo tún wí fún yín o, ẹ̀ tún gbọ́ lónìí bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ọ̀yá, ká bẹ̀rẹ̀ sí máa wọnú àwọn ìròyìn ọ̀hún lónìí sàn án láàárọ̀ òní. Mo gbé bọ́dì mi àti sóòlù mi wọnú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ìròyìn láàárọ̀ òní. Mo ju jí àròyìn, mo tẹ́tọ́ tú ròyìn. Lọ́wọ́ kan ni mo rí ròyìn kan wájú mi tó ní nǹkan ṣe pẹ̀lú ọba aláyé kan ńlẹ̀ Yorùbá, Olúwo tilẹ̀ wo mò ń wò, níbi tó ti ń fọwọ́ sọ̀yà pé ohun tó ń ṣe ó dáa bẹ́ẹ̀ gan ni. Kódà ó ní ohun tó dáa jù lọ láyé. Ó ṣàlàyé, Olúwo tilẹ̀ wo, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, ó wípé òun mọ̀ọ́mọ̀ dé ìyàwó òun, ẹni tí í ṣe Fẹ̀dáò, ọmọ wọn láti Kánò tó fẹ́ òun, olóòmọ̀ọ́mọ̀ dé ládé ni. Ó ní àwọn olórí náà yẹ fádé. Ó ní olórí ò gbọ́dọ̀ máa gbórí òfìfo kiri nínú ààfin ọba. Ó wá ṣàlàyé síwájú, ó ní tèmi tí ń tòótọ́. Ó ní gẹ́gẹ́ bí ọba aláyé, ó ló ń gbé àwòkọ́ṣe kan lélẹ̀ ni. Ó ní àwòkọ́ṣe tó ń sì gbé lélẹ̀ yìí, olófẹ́ dàbí tìyàwó Odùduwà jọ́sí nínú Ilé Ifẹ̀, eléyìí tó náà dádé. Oníbòun bá wá dádé fún yàn níwò, oníkọ̀sẹ́sẹ̀ ń bẹ̀. Olúwo tilẹ̀ wo ló sọ̀rọ̀, ó tún kira rẹ̀ ní mẹ́sàn-án mẹ́wàá. Ó ní òun àrólé Olódùmarè kínní. Ó ní lọ́wọ́ kan náà, ó tún pèrè ní aláṣẹ lórí òrìṣà kínní nílẹ̀ Yorùbá. Ó tún pèrè ní Emperor Telu One. Ó ìròyìn ẹ̀ pọ̀, ó fẹ̀jú kẹ̀kẹ́ síbẹ̀ níbi tó a ti ń rí àwọn àwòrán lọ́lọ́kọ̀ọ́jọ̀ kan tọ́jọ́ yà, eléyìí tí wọ́n jọ dúró tira wọn, táwọn méjèèjì jọ dádé láàfin. Ìròyìn ẹ̀ fẹ̀jú kẹ̀kẹ́ lábala kejì, ẹ gbọ́ làbárè àti wìrìwìrì lórí ètò.
Ọwọ́ ti tẹ ọmọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Dáúdà Àfọlábí ní ìpínlẹ̀ Kwara, èyí tí ó ń po sawdust àti sìmẹ́ǹtì papọ̀ fún àwọn ènìyàn gẹ́gẹ́ bí àgúnmu. Nínú fọ́nrán kan tó gbayé ká, wọ́n ní òun fúnra rẹ̀ sọ wípé níṣe ni òun máa ń po àwọn kinní pọ̀ tí òun sì máa ń so sínú àwọn ọ̀rá tí wọ́n fi ń ta omi ice water ní ayé ìgbà kan, tí òun sì máa ń tà fún wọn káàkiri gbogbo ìpínlẹ̀. Wọ́n ní kò sí gbogbo ìpínlẹ̀ tí òun kì í dé o, torí pé òun ò ní ibì kan tí òun ti ń tà. Òun máa ń gbé káàkiri, òun ò sì ní iye kan tí òun dá lé ọjà yìí. Òun kàn máa ń tà ní iye tí òun bá ṣe bá àwọn ènìyàn tó bá ṣe bá òun ná sí ni òun ṣe máa ná. Nígbà tí wọ́n wá kàn sí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, ó ní ọ̀rọ̀ yìí kò tíì dé ọ̀dọ̀ tàwọn, wípé kété tí ọ̀rọ̀ yìí bá ti dé ọ̀dọ̀ tàwọn làwọn máa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí ẹ̀ ní kíákíá.
Ìròyìn míì gbẹnu tán lápò ọ̀dọ̀ mi lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní, bí a ti kàròyìn fún yín lóní kẹ̀ǹkẹ́lúkẹ́. Ẹ mọ̀ pàjá balẹ̀ ní àfi bí ẹmu kọ́lọ́kọ́. Ìròyìn eléyìí ló sọ wípé pásítọ̀ kan ní o tó kọ ẹ̀ ń jẹ́ Michael Olishe. Wọ́n wípé ń ṣe ni ó lájọṣepọ̀ tipátipá pẹ̀lú àwọn Táyé àti Kẹ́hìndé tí wọ́n jẹ́ ọmọ ọ̀rẹ́ rẹ̀ kan. Pásítọ̀ sì ló pera rẹ̀. Ìròyìn ṣàlàyé pé ọmọ ọdún 54 tó ń jẹ́ Michael Olishe tó pera ẹ̀ ní pásítọ̀, wọ́n wọ́ tuurutu ó di ilé ẹjọ́ lórí pé ó fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọ ọlọ́mọ tí wọn ò tí ì jọ ọmọ ọdún 12 lọ. Ìròyìn ṣàlàyé níwájú adájọ́ tí ń gbẹ́jọ́ ọ̀rọ̀ náà nílé ẹjọ́ kan tí ń bẹ ní Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó, adájọ́ Abíọ́lá Sọládòyè òun ló ṣàpèjúwe Olishe gẹ́gẹ́ bí ẹni tí ó pera rẹ̀ ní pásítọ̀ ayédèrú alágbélẹ̀rọ, eléyìí tí kò fira rẹ̀ hàn gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi tòótọ́, léyìí tí ọ̀rẹ́ rẹ̀ tó kó àwọn ọmọ rẹ̀ méjèèjì tí nítorí ìgbàgbọ́ àti ìfọkànbalẹ̀ tó nínú ẹ̀ wípé yóò bóun tọ́jú àwọn ọmọ méjèèjì tó wọ́n fi padà dé láti ibi ètò òsìnkú kan tóun fẹ́ lọ ṣe lábúlé àwọn. Ó ní kó tó dé, ó ti mú nǹkan lẹ̀ láàrin àwọn ọmọ wọ̀nyí, ó ti bá wọn lájọṣepọ̀ tipátipá. Wọ́n ti ẹ̀ ṣàlàyé, wọ́n níjọ́ kan ti wà eléyìí tó ọmọ kan nù wọn tó sá jẹ̀nàjẹ̀nà pé wọ́n sàfẹ́mì mi, ò ní fi kíní ti bí yìí dá wàhálà sí ńlá, ó sì ní fi fa nǹkan míì sí ńlá. Wọ́n ní lọ́wọ́ kan ló fọwọ́ kọ́ tó ń ti pátá rẹ̀ tó fà wọlé. Wọ́n ní àwọn aráalé gan rí lásìkò tó ṣe yẹn. Kódà wọ́n ṣàlàyé bẹ́ńbẹ́yẹ́kí ọ̀rọ̀ lórí ẹ̀.
Wọ́n wípé kólúwó máa ṣàánú wa ní ilé ẹjọ́ ló bá gbèdájọ́ rẹ̀ kalẹ̀ yìí kà. Ó wípé ń ṣe ni kó lọ́ọ́ lu ọjọ́ rẹ̀ títí láé lọ́gbà ẹ̀wọ̀n. Ìròyìn yẹn fẹ̀jú kẹ̀kẹ́, ojú òpó ayélujára kan ni mo ti kà á jáde fún yín lójúmọ́ tó mọ́ lónìí.
Olórí ẹgbẹ́ tó ń jà fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Odùduwà, èyí tí a mọ̀ sí Yorùbá Nation, Ọ̀jọ̀gbọ́n Banji Akíntóyè, ti ké sí akọ̀wé àjọ United Nations Antonio Guterres láti la ojú rẹ̀ sílẹ̀ kó rí àwọn nǹkan tó yẹ kó rí lẹ́nu àbẹ̀wò tó wá ṣe sí Nàìjíríà, èyí tí ó gúnlẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ Ajé, ní ọjọ́ Ìṣẹ́gun, tó sì bẹ ìpínlẹ̀ Borno wò. Nínú àtẹ̀jáde tó fi síta fúnra rẹ̀, Ọ̀jọ̀gbọ́n Akíntóyè sọ pé Ọ̀gbẹ́ni Guterres gbọ́dọ̀ joyè ojúlalákàn fi ń ṣọ́rí lásìkò àbẹ̀wò náà dípò kó má wo nǹkan tí Ààrẹ Muhammadu Buhari bá fi hàn án nìkan. Ó ní ó dájú pé ìṣèjọba Buhari ti bẹ̀rẹ̀ sí ní parọ́ fún akọ̀wé àjọ United Nations ọ̀hún nípa dídènà pé kó má ṣe ìpàdé pẹ̀lú àwọn ènìyàn tí ó tọ́. Ó ní pàápàá kó ṣe àbẹ̀wò sí àwọn apá ilẹ̀ Yorùbá ní ibí báyìí gangan, níbi tí àwọn Fúlàní tí wọ́n ti ń ṣe àwọn ènìyàn lọ́ṣẹ́.
Kólúwó ṣàánú wa ni. Ọ̀dà ìròyìn míì tún wà ń bí o, nítorí ó ṣe pàtàkì ká tún máa mú kàlápá bí. Tinubu ni mò ń wò wájú mi, ẹni tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkó, tó sì tún jẹ́ olùdíje sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, Bọ́lá Ahmed Tinubu. Wọn ló ń sọ wípé ọ̀dà bẹ́ẹ̀ báwọn èèyàn ṣe ń dìde lọ́tùn lósì ní méjì mẹ́sàn-án mẹ́wàá láti díje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú tó náà ti dìde. Ó ní ìyẹn túmọ̀ sí pé ìṣèjọba àwarawa ó ń fẹjú kẹ̀kẹ́. Ó ní èyí gan ni yóò jẹ́ kí ìpèníjà ó wà láàrin gbogbo wọn, tó ní kálukú ó sì fi dira rẹ̀ mú gírígírí láti lè fi rí dájú pé ipò tí wọ́n ń lé wọ́n ṣe ń tọ́tọ́ mọ́ bá débẹ̀, nítorí pé àwọn ìpèníjà yóò ti jẹ́ kí wọ́n le kókókó. Ó wá ṣàlàyé, ó ní ìyẹn ò bá nínú jẹ́ wípé àwọn èrò ń pọ̀, àwọn èèyàn sì ń dìde sá lójoojúmọ́. Ó ṣàlàyé ọ̀rọ̀ ọ̀pọ̀, ó kúnlẹ̀ fáláfálà lápọ̀ ọ̀dọ̀ mi ń bí ìròyìn yẹn ló ń sọ pé òun fẹjú kẹ̀kẹ́ lójúmọ́ òní. Ọ̀dà kó tó di bá àtúntẹ̀ iwájú, ẹ já lọ sókè lọ́hùn-ún. Tá a bá ti dé, ìròyìn kan tó ń bẹ tá a gbọ́dọ̀ kà fún yín láàárọ̀ òní. Ẹ kú kalẹ̀.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà? Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ìkànnì BGI TV lórí ètò yín, ètò wa, Ojúmọ́ Aláyọ̀. A ti mú àwọn ìròyìn kan síwájú wá fún yín, ṣùgbọ́n ìròyìn ẹyọ kan tí a ní láti tún mú wá fún yín tó jẹ́ pàtàkì, òun ni ti gómìnà ìpínlẹ̀ Èkìtì Káyọ̀dé Fáyẹmí, tó ní òun ti ṣetán láti gbéná wojú àwọn alágbára tó fẹ́ dènà ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní tí òun bá di ààrẹ ní ọdún 2023, òun yóò gbógun tì wọ́n. Fáyẹmí tó jẹ́ alága ẹgbẹ́ àwọn gómìnà ní Nàìjíríà ti darapọ̀ mọ́ àwọn olùdíje méje tí ó kéde èròǹgbà wọn láti díje dupò ààrẹ ní ọdún tó ń bọ̀. Ó ní òun ṣetán láti rí pé àwọn alágbára tó fẹ́ dènà ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà kò ní láǹfààní láti ṣe bẹ́ẹ̀ tí àwọn ọmọ Nàìjíríà bá gbé òun dépò ààrẹ. Fáyẹmí wá sọ ní ìparí ọ̀rọ̀ rẹ̀ pé ìdìbò abẹ́lé òun ni ó bá òfin ẹgbẹ́ òṣèlú APC mu. Ó ní kí wọ́n fi ààyè gba eléyìí.
Ọ̀dà èmi ètò wọn wájú mi, Punch gbé lóní pọ̀pọ̀pọ̀m tó sì tí ta tí màá sì kà á lóní pọ̀pọ̀pọ̀m. Ó sọ wípé ọmọ 30 ọdún kan rèé o, Olúwàgbẹ́miga Ṣógbọ́lá lórúkọ rẹ̀ ń jẹ́, ogún ọ̀rẹ́ rẹ̀ pa o. Ìpínlẹ̀ Ògùn ló ti wáyé látàrí pé wọ́n jọ da òwò pọ̀. Lórí òwò tí wọ́n jọ dà pọ̀ Ló bá bẹ̀rẹ̀ sí fẹ̀sùn kọ̀rẹ́ rẹ̀ wípé ọ̀rẹ́ nǹkan tó ń jẹ́ Victor Ọlábíyọ̀, òun ló jẹ́ wípé ó yan òun jẹ, tó sì ń kó ọ̀pọ̀lọpọ̀ owó sọ́dọ̀ tarẹ̀. Ó ní owó kan tó ti kó sọ́dọ̀ rẹ̀, ó ló ti wọ $150, ìyẹn $150. Ó wá ṣàlàyé pé lórí ẹ̀, òun ò ní lè gbà á lẹ́rọ̀. Tá a bá ṣe owó yẹn sórí owó Nàìjíríà, ó tó 61,950 lọ́wọ́ kan. Ìròyìn wá ṣàlàyé ẹ̀ síwájú pé ó wáyé níjọba àbílẹ̀ Ìkẹ́nnẹ́ ní ìpínlẹ̀ Ògùn. Ọwọ́ padà tẹ̀sọ́gbọ́ lálẹ́yìn ìgbà tí ó gún ọ̀rẹ́ rẹ̀ pa lásìkò tí wọ́n jọ ń fà á wípé sẹ́ẹ̀ bó bá lò ní wọn kó èmi náà ní gbà láàbọ̀ fún ọ. Ṣùgbọ́n lọ́wọ́ kan, wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí sàsálà fẹ́mi ẹ̀ ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́kadà tó rí tó sì ń pè wọ́n pé ẹ dákun, ó yá, kán gbé òun kó lè sá lọ. Wọ́n ní rọ́, wọ́n ní àwọn ọlọ́pàá, àwọn ọlọ́kadà yẹn ò lè gbé nítorí wọ́n ti rí ara ẹ̀ nínú ẹ̀jẹ̀, eléyìí tẹ́jẹ̀ ti wà nínú ààrẹ. Lọ́wọ́ kan ló di wípé òun gan fún rẹ̀ padà lọ gbé rẹ̀ lóníjọ́ ń jẹ̀tẹ̀ fọlọ́pàá pé ọ̀dà amọ̀dé o, mo wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi. Ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́. Punch òun ló gbé tó ń sọ wípé nítorí owó okọ̀ rẹ̀ rẹ̀. Ẹ wo ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́, Punch ló gbé láàárọ̀ òní, mo sì kà á síta fún yín náà ní lápá abẹ. Ẹ wo àwọn ìròyìn wa bó ti rí nù fún ti tààkó yìí lọ́jọ́ tòní. Àbíròyìn míì tó kù mẹ́rin ni ọ̀dà ká máa wá lọ sí abala kejì díẹ̀díẹ̀ náà nìyẹn, eléyìí tá a ti máa tún yànnàná lára àwọn ìròyìn eléyìí tí a ti kà fún yín láàárọ̀ òní. Ẹ má wàá gbàgbé sẹ̀ lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fẹ́lòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ ní tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ṣẹ̀ ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ máa tẹ̀ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín láti fi kàn sí yàrá polongo ọjà wa. Ìrọ̀rùn sì ló bá dé níkànnì BGI. Ẹ mọ̀ pé bí o bá ti lè ṣe BGI, ẹ kò lè ṣe BGI. BGI ọ̀yà láàárọ̀ ọ̀tọ̀ gédéǹgbé tọ̀ ìyẹn bẹ́ẹ̀, àwò gédéǹgbé ọgbọ́n tìta òjókòó. Lábala kejì tá a fẹ́ kán lù, a máa jíròrò ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ méjì kan. Àkọ́kọ́ nínú ẹ̀ òní tó ní ṣe pẹ̀lú bàbá ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè tí wọ́n ti pagi kìlọ̀ fún Antonio Guterres wípé wá ń bí orílẹ̀-èdè Nàìjíríà tó wá tágan ní Guterres ọ̀hún. Ẹ̀ mọ̀ lábala kejì àyànnà náà dáadáa fún wa. Ìyẹn bẹ́ẹ̀. Ìkejì bí rẹ̀ ó ní tí ọ̀rọ̀ Olúwo tilẹ̀ wò ó tó tún gbé nǹkan tó tún yọ o. Àwọn èèyàn ní tọ́ kádé ó pẹ́ lórí ńgbà náà o. Làbárí ọ̀rọ̀, ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ọ̀rọ̀ ó ń bọ̀ lábala kejì. Ẹ wá jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá dé á tẹ̀síwájú lónìí bẹ̀m̀bẹ̀yẹkẹ.
This is good news to all. But first of all, write this number down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruises.
Wow!
The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travels and Tours, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravels2 5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.
Ẹ káàbọ̀ padà sí abala kejì èyí tá ó ti máa yànnàná àwọn òròyìn tí a ti mú wá fún yín tẹ́lẹ̀. Lára àwọn òròyìn tá a máa yànnàná òun ni ti ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè tó ti sọ fún akọ̀wé United Nations wípé ó jẹ́ lajú ẹ̀ sílẹ̀ dáadáa, gbogbo irọ́ tí ààrẹ Muhammadu Buhari àtàwọn ìṣèjọba ẹ̀ tí wọ́n bá pa fún ẹ, má gbàgbọ́ o, fúnra rẹ̀ ni kò mójútó gbogbo ibi tí àwọn Fúlàní tí wọ́n ti ṣe ọṣẹ́ káàkiri, pàápàá ilẹ̀ Yorùbá wa yìí. Rí wípé o mójú ẹ̀ débẹ̀ fúnra ẹ̀, kó o dẹ̀ rí pé nǹkan tó yẹ kó rí gangan ló rí, tóun ṣe pé wọ́n máa mú irọ́ míì tí wọ́n máa gbélé ẹ lọ́wọ́.
Ọ̀rọ̀ ni o, nítorí kò ní dáa kán mọ́ wá dán nǹkan lójú parọ́ fún yàn. Antonio Guterres tó jẹ́ akọ̀wé àjọ ìṣọ̀kan àgbáyé tó wá sórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ààrẹ Buhari, àwọn ìṣèjọba wọn náà bá gbé lẹ́yìn náà ń gbé kiri. Òun ló jẹ́ kí bàbá sọ̀rọ̀, torí ó mọ̀ pé àwọn ibìkan wà tí wọ́n gbé ọmọkùnrin lọ tó ṣeé ṣe kó mọ̀ sí ojú ẹ̀ sílẹ̀ sí àwọn ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n lọ sí àwọn ibùdó kan tí ìjọba kó àwọn èèyàn kan sí, wọn láwọn tí ìfọ̀kadì bá wọn kó wọn lọ síbẹ̀.
Nígbà tí wọ́n kó wọn sí ibẹ̀ tán, tó lọ síbẹ̀, ẹ mọ̀, a máa wò pé ìjọba yìí náà gbìyànjú wọn, ibi tán kó àwọn kan sí. Àwọn kan sì wà tí ìfọ́nká dé bá tó jẹ́ wípé tèmi tí ń tòótọ́
Rojú tu ẹ̀ rárá.
Kọ́lọ̀ ń jẹ́ tó mú mọ́ láyé wọn látọwọ́ àkọlù àwọn ará bí yìí tó jẹ́ Fúlàní darandaran. Kò wá mọ́ síbẹ̀ nìkan, bàbá Bánjí Akíntóyè wá ní tilẹ̀ Yorùbá ńkọ́? Ṣé kékeré lẹ́rù pọ́n dán lóró ní dán láṣà nílẹ̀ Yorùbá ni?
Òwe Yorùbá tẹ̀ ti sọ pé tó bá fún kinní kan lọ́kọ, ó máa ró sọ́dọ̀ ààrẹ ní nǹkan gidi táwọn ṣe nìkan òun ló máa fẹ́ kórí wọn ní fẹ́ kórí ìbàjẹ́ èyí tó pọ̀ ju nǹkan gidi tó tẹ̀ ká pàápàá gan sẹ̀rí nǹkan gidi wo náà lọ ṣe tí ayé rí kà. Àwọn nǹkan bí àwọn nǹkan tó ti wà nílẹ̀ tó ro sápá ọ̀dọ̀ tiwọn tó mọ̀ pé àwọn ń jẹ lábẹ́ ẹ̀ tán ṣe nìkan òun ló máa fẹ́ kí ọ̀gbẹ́ni rí. Wọn ní mú lọ síbi táwọn irú ibùdó ọkọ̀ ojú irin tó ṣẹlẹ̀, wọ́n lè má mú débẹ̀. Gbogbo ìpínlẹ̀ Yorùbá, gbogbo ìpínlẹ̀ Yorùbá pátápátá táwọn Fúlàní ti dàrú, tí wọ́n ti sọ àwọn ẹni ẹlẹ́ni di ẹni tí ò lè sùn, tí ò lè wo nínú ilé wọn, wọn ò ní mú débẹ̀. Òun ló jẹ́ kí ọ̀jọ̀gbọ́n Akíntóyè sọ pé irọ́ o, má gbà wọ́n gbọ́, ìwọ ṣáà máa sọ fún wọn pé ibi báyìí ni kẹ́ mú mi lọ, ó yẹ ẹ tún mú mi lọ bí báyìí, má jẹ́ kó po irọ́ papọ̀ fún ẹ. Ìmọ̀ bàbá yìí kò wá ní kú nítorí ọ̀rọ̀ gidi, ọ̀rọ̀ pàtàkì èyí tó ṣe kókó òun ni bàbá sọ.
Bẹ́ẹ̀ ni, lára àwọn àgbààgbà tí ń fẹ́ lọ síwájú fúnlẹ̀ Yorùbá ni ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè jẹ́. Ẹ wo láti ìgbà tí bàbá Bánjí Akíntóyè ti ń dúró ti olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, tó ti ń sọ̀rọ̀ fatafata lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá Nation eléyìí táwọn èèyàn tá à ń pè fún, tó fi ń dúró kakarapa kásẹ̀ pé ilẹ̀ Yorùbá yìí gbọ́dọ̀ dúró re ni. Kò wá mọ síbẹ̀ nìkan, ọ̀rọ̀ tí ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ń sọ ó jinlẹ̀ gan o, ju bẹ́ẹ̀ ṣe lè máa rò lọ. Ó jinlẹ̀ gan nítorí pé wọ́n ní ó yẹ kí èèyàn máa pín in láre. Tẹ́ bá wo àwọn arábí apá òkè ọya lọ́hùn-ún ni wọ́n mú Guterres lọ. A rí èyí tí ìròyìn sọ nípa ẹ̀ apá òkè ọya lọ́hùn-ún, nítorí pé tọ́mátì wa máa fẹ́ sọ pé wọ́n fẹ́ ṣe ìrànwọ́ gan, wọ́n lè mọ ibi tí wọ́n darí ìrànlọ́wọ́ kọ. Wọn ò ní lè rí ilẹ̀ Yorùbá rò, wọ́n rò pé ọkàn Yorùbá balẹ̀, ilẹ̀ Yorùbá ò ní ṣòro. Nínú jẹ́ pé àwọn ibi tán kàn máa mú kọjá nílẹ̀ Yorùbá, wọ́n máa kàn fi ibi tó dáa tó rí mèremère hàn án. Torí ẹ̀ ló jẹ́ pé ó yẹ ká yin bàbá yìí o, ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè kìí ṣe kéré mi o, bàbá yẹn kò kéré nú ayé o.
Wọn lè kó yan wọn kéré ní ilẹ̀ Yorùbá rárá.
Nítorí pé
takuntakun ni wọ́n ṣe.
Àwọn olóṣèlú ọ̀pọ̀lọpọ̀ wọn, àpò ara wọn, àpò ara wọn, àpò ara wọn ni wọ́n máa dù. Ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ tìta ó jókòó, ó gbọ́ tìta ó jókòó. Ẹ jẹ́ ká tún wá wò míì lápá bí ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá. Àwa fúnra wa ṣèṣe pa afẹ́ mọ́ wa ṣera wa pa báyìí. Àwa fúnra wa ṣe pa àti wá ń gbéra wa yílẹ̀ sá lásán báyìí. Àwa fúnra wa ṣèṣe pé a ti ń tara wa lọ́pọ̀ fáwọn aráabí. Wọ́n kúkú ti sọ, àwọn aráabí sọ lókè lọ́wọ́, wọ́n ní àwọn wọ́n bọ̀nà àwọn láti rúùlù wa ni. Mo tún sọ̀rọ̀ kan lánàá lórí ètò, tí ẹ bá gbàgbé, wípé bàbá kan kọrin tó ní Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá. Wọ́n máa ń gbá wa sọ́tún, wọ́n ń gbá wa sósì. Ẹ dákun, ṣé àwọn ọba láyé wa yìí, ṣé wọ́n rò pé àwọn aráabí fẹ́ràn wa tó bẹ́ẹ̀ ni? Ṣé ìfẹ́ yẹn ló wá jinlẹ̀ tó bẹ́ẹ̀? Ṣé mọ̀ pé téèyàn bá fẹ́ mú ìjẹ, téèyàn bá fẹ́ mú ẹja, wọ́n fi ìjẹ sí ẹnu kíní ẹlẹ́ta ń pè ní òkú, kíní tán fi mú ẹja nínú odò. Tán bá ti sọ́ sódò, ẹja máa rí àrò pé wọ́n àwọn aráyé wá ṣe lóore ni lòun fẹ́ jẹ ìjẹ tí wọ́n fi sẹ́nu kíní òun, ìyẹn húùkù tí wọ́n sọ sínú odò. Lọ́wọ́ kan yóò bá kọ́ lẹ́nu, ọmọ aráyé yóò bá fà síta tiẹ̀ bá nù. Ṣé ìṣe pé ọ̀nà yẹn ni wọ́n lò ó fún wa pẹ̀lú bá ṣe ń ti àwọn ọmọ wa sáwọn ọba aládé wa pé ẹ máa fẹ́ wọn, ẹ máa fẹ́ wọn, ẹ máa fẹ́ wọn?
Òwe Yorùbá tẹ̀ tún sọ pé ìfẹ́ kí la fẹ́ dìyẹ ju pé ká bọ yóò kó dàgbà, ká tún ṣe kí ni, ká tún pa jẹ lọ.
Kíní kan tí mo dẹ̀ mọ̀ nípa àwọn ará bí tó jẹ́ àwọn ará ọ̀hún ni wípé nǹkan tó fẹ́ ṣe ní 1,000 ọdún kan lónìí, wọ́n ti máa bẹ̀rẹ̀ ìgbésẹ̀ rẹ̀ látòní. Yorùbá sì rí a máa dára nù jù.
Ṣé a fẹ́ ní kò sí ọmọge tó rẹwà ní ilẹ̀ tiwa náà níbí ni? Kíkan ni wọn náà tiẹ̀ wá wò pé jẹ́ kémi náà tiẹ̀ lọ darapọ̀ mọ́, kí tiẹ̀ lọ fẹ́ yàwó níbẹ̀, tó jẹ́ àwa la wá ń ṣe àtòjú àwọn tí ò fẹ́ wa, tá a mọ̀ pàápàá fúnra wa ń pé àwọn ẹni yìí wọn ò nífẹ̀ẹ́ wa bó ti wọ́n mọ̀, àwọn gan-an la ló ń fẹ́. Àti ó tún wá ṣe pabambarì ọba aládé wa nílẹ̀ Yorùbá, ó tún wá ṣe pabambarì, ó tún dé ládé.
Ẹ wá mọ nǹkan, onímọ̀ ẹ̀rọ wa bá wa gbé fọ́tò kan síta, fọ́tò Olúwo àti ìyàwó rẹ̀ tuntun Fìdáwà àbíkínà kókó ẹ̀ tó fẹ́ wá láti Kánò, tó jẹ́ ọmọ emir kan ní Kánò lọ́hùn tó fẹ́. Ẹ̀yin náà wò wọ́n, ọba ilẹ̀ Yorùbá dádé, ìyàwó náà dádé lẹ́gbẹ̀ẹ́, àwọn àjọ jókòó. Ó wá ní ìfẹ́ yẹn ó pọ̀ gan ni o, pé òun pé ohun tó jẹ́ kó máa ṣe nìyẹn, bí ara àwọn ọ̀nà tó ń kiri ẹ̀ mẹ́sàn-án mẹ́wàá ló pe rẹ̀ lóríṣiríṣi ó kọ́.
Fi ọ̀rọ̀ kan síta nígbà tèmi rí fọ́nrán yẹn lánàá, mo ní à ó mà ga ọ́. Ló bá tún sọ ọ̀rọ̀ kan sábẹ́ pé bó ṣe yẹ kí wọ́n máa ṣe ní ilẹ̀ Yorùbá Wípé kí ọba máa dádé, kí wọ́n tún máa dádé fún Èmi ò dẹ̀ gbọ́ rí ní láti ìṣẹ̀ǹbáyé pé ńṣe ni olórí kan dé adé rí.
nìyẹn. Ó kọ́ bẹ́ẹ̀ wà nínú ìròyìn bẹ́ẹ̀. olórí láàfin. Wọ́n wá ní bá a ṣe ní king, ó lòun ládé queen. Ọ̀rọ̀ rẹ o, ṣùgbọ́n kókó tó wà ń bẹ̀ ni pé a ní kóníkálukú má ṣe ohun tó wù ú, a dẹ̀ lè sọ wípé kóníkálukú má ṣe ohun tó fẹ́. Ṣùgbọ́n o, tá a bá fẹ́ ṣe nǹkan, ọ̀pọ̀ nǹkan míì tó dáa tá a rò kó dáa ló jẹ́ pé kò dáa, ọ̀pọ̀ nǹkan míì tá a dẹ̀ rò pé kò dáa ló jẹ́ wípé ó dáa, ọ̀pọ̀ nǹkan míì sì wà tẹ́ kó máa dáa ní ìsìn tó jẹ́ wípé kò ní dáa lọ́la. Ó wá sàn kó ṣe tí ò dáa ní ìsìn kó lè dáa lọ́la. Ẹ di ọ̀rọ̀ yẹn ó kún kẹ́kẹ́. Ìtumọ̀ ẹ̀ ní wípé àwọn ìgbésẹ̀ kan wà tí èèyàn máa ń gbé. Ó dẹ̀ máa ń sọ kíní kan, wọ́n ní babaláwo kan òrógùn àbámọ̀ ṣe o, àáfàá kan òrógùn àbámọ̀ ṣe kódà àwọn ọlọ́gbọ́n ayé wọn kóra wọn jọ, wọn forí korí pé òògùn àbámọ̀ àwọn fẹ́ wá, wọn ò padà rí. Torí ẹ̀ ló ṣe jẹ́ wípé nírú àsìkò yìí ó yẹ ká máa pera wa sákìyèsí. Ẹ dákun, ẹ máa bá wa pe àwọn ọba aláyé wa yìí sákìyèsí.
Ṣùgbọ́n mo rò pé àwọn ọba ṣe bí wọ́n máa ń ní àwọn ìjòyè tó máa ń gbà wọ́n ní ìmọ̀ràn kó tó lè ṣerú nǹkan báyìí, àjọ ọmọ wọn ló gbúdọ̀ jẹ́, torí kò ń ṣe nǹkan tó kàn lè dá ṣe ní kọ̀rọ̀ yàrá, ó ṣe kí gbogbo ayé gbọ́ ni. Ó ṣàmà ní àwọn kan tó ṣafẹ́ ní pé kò gbọ́rọ̀ sí àwọn ẹni yẹn lẹ́nu, àbí àwọn yẹn gan-an ni wọ́n fi sí ọ̀nà tó tọ́.
Bákan méjì ni, ó ṣeé ṣe kó rí bó ti sọ̀hún, lápá kejì rẹ̀ ó ṣeé ṣe kó jẹ́ pé tinú mi ni màá ṣe. A ní pé kéèyàn má ṣe tọ́fẹ́, a ní pé a takò pé àbó ṣe dé adé, ṣùgbọ́n lọ́wọ́ kan náà a fẹ́ kó máa yé wa wípé ohun tó yẹ ni ló ṣe kí ni ló yẹ ni. Ọba aláyé, àá ẹ̀yin gbọ́dọ̀ sọ pé òun fẹ́ máa fẹnu sátọ̀ ọba aláyé, ṣùgbọ́n ó yẹ kọ́ba aláyé náà máa fi rẹ̀ sáwọn ipò ọ̀wọ̀. Wọ́n ní kò sí ipò téèyàn bá fẹ́ téèyàn, wọ́n ní èèyàn kì í bóun ṣe máa ń sọ pé èèyàn ò kì í fipá mú àwọn ọmọlẹ́yìn. Ọmọlẹ́yìn ló máa ń fi rẹ̀ ju ara ẹ̀ lóníjọ́ ń jẹ̀tẹ̀ fún adarí pé wo ibi ó bá wù ọ́ kó fi á ṣe, ó bá wù ọ́ kó fi á rọ́. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yóò bá wọ́n ní lead by example, fi àpẹẹrẹ lélẹ̀. Àpẹẹrẹ tó bá fi lélẹ̀ yẹn ní yóò jẹ́ kán máa tẹ̀lé ọ lẹ́yìn. Ẹ má bínú o, ẹ wọnú ìwé mímọ́ lọ ní o, ẹ wo Jésù nú ìwé mímọ́ Bíbélì. Wọ́n wí pé gbogbo àwọn ọ̀nà tí ń gbà ṣe nǹkan, ó ṣe é nípa bó ṣe ń fi àwòkọ́ṣe lélẹ̀ fáwọn ọmọlẹ́yìn ẹ̀. Òun làwọn ọmọlẹ́yìn ẹ̀ ṣe ń pè ní àwọn ọmọlẹ́yìn Kristi. Ìyẹn túmọ̀ sí pé wọ́n ń tẹ̀lé ipa ọ̀nà rẹ̀ bó ṣe ń rìn. Ẹ̀yin náà gbé wò, ẹgbẹ́ wò, ẹ̀yẹ̀ wò, ẹ̀yẹ̀ wò. Ẹ wo ti inú ti Kùránì náà, a níwọn aláwọn òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ̀ ọ̀ràn wáyé tó gbé àwọn ọmọlẹ́yìn wọn náà, wọ́n ń tẹ̀lé àwọn ìlànà wọn dòní. Ṣùgbọ́n àwọn ìlànà yẹn wọ́n fipá mú o. Ẹ rí aṣíwájú yín bó ṣe ṣe lẹ́yìn náà pé báyìí náà ṣe ń ṣe, ó yá jẹ́ kébì náà ṣe báyìí. Ó ní ó fi yọrí sí ní tá a fẹ́ kó yọrí sí o. Ó dẹ̀ ní ẹni tó bá ẹni tí ẹnìkan ò ṣe rí, téèyàn bá lòun fẹ́ ṣe, ó ṣe kó ní tẹ́nìkan náà ò rí o. Ẹ wò ó, kókó bẹ̀ ni wípé ká má kóra wa sí yọ́yọ́ nílẹ̀ Yorùbá o. Ìyẹn bẹ́ẹ̀, àwògede ń gbé tọ́ ẹ já máa ṣẹ́nu ló ń bí abá ètò dé lójúmọ́ òní. Abo ní àwọn àfikún ọ̀rọ̀ àlàyé ọ̀rọ̀ sí.
Àkókò ní títorí àwíjàre kí tán kó tán lẹ́nu, ẹ jẹ́ kí àwọn ọba wa kí wọ́n bẹ̀rẹ̀ sí ní pé àwọn ṣàkíyèsí, pàápàá àwọn èèyàn tó bá súnmọ́ wọn. Tá bá rí pé bí ìgbésẹ̀ tí àwọn ọba yìí ń gbé àbí táwọn èèyàn jàǹkànjàǹkàn ní ilẹ̀ Yorùbá ń gbé, ẹ jẹ́ ká máa pè wọ́n padà wálé gbà má jẹ́ ká ṣe báyìí, kíní yìí kó má padà bá àbámọ̀ jáde. Òun ni ó yẹ ká máa ṣe.
Tọ́ àníjẹ́ ká àbámọ̀ o, ẹ jẹ́ àmọ́ ṣe lọ fún tààkò yìí. Wọ́n ní àìmọ̀ ẹ̀dẹ́ mọ̀ gẹ́ ìpé ìpéjú làlá fìlà, bí fìlà bá sì kọjá pé ìpéjú adìbàbà ṣé òsì kẹwúrú fìlà yìí, bí ó ṣe kọjá pé ìpéjú ogun rege àbí ẹ wá jó kọjá pé ìpéjú yàgbé yóò kù díẹ̀ káàtó.
Èmi gan ní ti kọ́kọ́ bí ẹ pé à.
Gèlè náà ò sì gbọdọ̀ kọjá pé ìpéjú, nítorí bí gèlè bá kọjá pé ìpéjú à wọ́n ní mọ̀mọ́ Ṣé nǹkan ọ̀rọ̀ lùyìn?
Ṣé kò sí?
Ẹ já máa ṣe lọ́nbi tá a bá dé yìí. Ẹ má gbàgbé ojú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ subscribe, kẹ like ẹ, kẹ pín fẹ́lòmíì. Facebook wa, Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa
Wà lórí gbàgede ìmọ̀_22. Ṣàwárí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tó ń lọ lóníjẹ̀lẹ́kẹ́ lójú amóhùnmáwòrán òun lẹ́ ó tẹ̀ ọ́ láti kàn sí yàrá ìpolówó ọjà wa ní owó tí kò gara, tí kò ní ní lára lórí BGI TV.
Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ tún ń pè mí, ọ̀wàrà wàrà òjò òbùkún lọ́ọ̀dẹ kó wá. Ẹ ti gbádùn wa lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Razak Ìfẹ́olúwa lórúkọ tèmi ni mo fi àsìkò yìí dágbére wípé ó dàbọ̀, ká tó fayọ̀ pàdé.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.